Hallelujah.
Ọba mi olóore. Láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ tó fífẹ́ ra mi padà. Títí ayé lẹ́mi ó máa hallelujah. Hallelujah, ọba mi olóore.
Mo ti láyọ̀ mi. Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah.
Ayọ̀ ayérayé o.
Ọba mímọ́ tó fífẹ́ ra mi padà.
Ìfẹ́ rẹ̀ ló fi wá mi.
Títí ayé lèmi ó máa hallelujah.
Títí ayé.
Hallelujah, sọ́ba mi olóore. Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ tó fífẹ́ ra mi padà. Títí ayé lèmi ó máa hallelujah. Hallelujah, sọ́ba mi olóore. Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ mímọ́ tó fífẹ́ ra mi padà. Títí ayé lèmi ó máa hallelujah. Hallelujah, sọ́ba mi olóore. Ah, mo ti láyọ̀ mi, mo ti ṣoríire nínú Jésù. Ọba mímọ́ mímọ́ tó fífẹ́ ra mi padà. Títí ayé, títí ayé, ó máa hallelujah, hallelujah, sọba mi olóore. Ẹ̀mí mímọ́.
Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah.
Ọba tí ń jẹ́ èmi ni, èmi ni.
Ọba mímọ́ tó fífẹ́ ra mi padà.
Ta ló lè gbé náà wojú ẹkùn? Kò possible.
Títí ayé lèmi ó máa hallelujah.
Èmi yóò hallelujah.
Hallelujah, sọ́ba mi
Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa tàgbára, gbé ọba fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Àyìn lógo fún àǹfààní ńlá èyí tí ìwọ Jésù fún wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá àtàánú tá a rí gbà láti wá sọ́dọ̀ ìwọ Jésù. A dúpẹ́ fún ọ̀pọ̀ pa ó kà wá yẹ, ó kó wa yọ lórí gbogbo, ó fà wá jáde. A dúpẹ́ fún ìpamọ́, a dúpẹ́ pé ó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ kábíyèsí, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. A yìn ọ́ lógo fún àánú tá a rí gbà yìí. A gbé ọ̀gá fọwọ́ agbára yìí lórí ayé wa gbogbo, lórí ayé ọmọ, nínú ayé ọkọ. A dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe. A sì dúpẹ́ fún ohun tí ó tún ṣe ní àárọ̀ yìí. Èyí tí ìwọ Ọlọ́run yóò bá wa pàdé níbi àyè ńlá. Èyí tí Ọlọ́run agbára rẹ̀ sórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, a gbójú wa sókè sí ìwọ Ọlọ́run. Lónìí, Olúwa ná agbára rẹ̀. Ọwọ́ agbára ńlá lórúkọ Jésù, Olúwa ná jáde. Olúwa bá wa pàdé. Olúwa bá wa pàdé. Ìwọ Jésù la fẹ́ rí. Olúwa bá pàdé. Ìwọ la fẹ́ kó fọhùn sórí ọ̀rọ̀ wa. Olúwa bá wa pàdé. Ìwọ la fẹ́ kó ṣohun ọ̀tun ní àárọ̀ yìí. Ìwọ la fẹ́ kó dábìrà ńlá. Ìwọ la fẹ́ kó ṣí ilẹ̀kùn ayọ̀ sílẹ̀ níwájú wa. Lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbéga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín lórúkọ Jésù. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Bí Jésù ṣe o. Ọlọ́run gbà ló mà ṣe o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Mo fẹ́ kó dúpẹ́ lórí ọmọ, dúpẹ́ lórí aya, dúpẹ́ lórí ọkọ. Mo fẹ́ kó dúpẹ́ lórí ẹbí. Ọba tó ń pa ọmọ tó dọ̀ sí tó fún gbogbo lé ọ lọ́wọ́. Bàbá ó ṣe fún oore rẹ̀. Jésù ó ṣe fún oore rẹ̀.
Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Jésù ó ṣé fún oore rẹ̀. Ó mọ̀ ṣe. Bàbá ó ṣé fún oore rẹ̀. Mo fẹ́ kó gbéga. Bàbá ó ṣé fún oore rẹ̀. Oore, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Jésù ó ṣé fún oore rẹ̀. Olùsọ̀nà ọ̀gbọ́n pé kí ló ṣe? Ó mọ̀ ṣe bẹbẹ. Ó mọ̀ tún jí sí ìmọ́lẹ̀ alààyè rí o. Ọba tó jẹ́ kí igbe ẹkún kó sọ nílé rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Jésù ó ṣé fún oore rẹ̀. Oore ìpamọ́, bàbá ó ṣé fún oore rẹ̀. Fọpẹ́ fún bàbá ó ṣé sá fún oore rẹ̀. Oore, oore, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Bàbá ó ṣé fún oore rẹ̀. Oore, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Jésù ó ṣé fún oore. Ọ̀yá dúpẹ́, dúpẹ́, dúpẹ́ oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Bàbá ó ṣé fún oore rẹ̀. Dúpẹ́ ó mà tó bẹ́ẹ̀ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣé o. Ẹ fẹ́ ẹ jẹ́ ká fọpẹ́ fún ọlọ́pẹ́lọpẹ́ yẹ. Ó ní ìyìn ọpẹ́ yẹ ọ́ bàbá Ọlọ́run gbogbo àgbáyé o. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe. Dúpẹ́, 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 má wo ohun tó nídìí yẹn. Kò dúpẹ́ fún ohun tó ti ṣe kó lè ṣe mìíràn fún ọ. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Mo gbé ọ̀gá bàbá. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mọ́pẹ́ mo mú yìn wá o bàbá gbọpẹ́. Gbọpẹ́. Mo mọ́pẹ́ wá o, mo mú yìn wá o bàbá gbọpẹ́. Mo mọ́pẹ́ wá mo mú yìn wá o lórí ọmọ gbọpẹ́. Mo mọ́pẹ́ wá mo mú yìn wá o lórí aya gbọpẹ́. Lórí ayé rẹ kọ́ gbọpẹ́. Ibi táyé sọ pé ò lè dé láyé, Ọlọ́run mú ọ débẹ̀, Ó mọ̀ ṣe o. Jésù ṣe o, ṣe o, ṣe o. Jésù ṣe o. Ọba ńlá tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó pọ̀ tó pọ̀ nínú ìyanu rẹ̀. Jésù ṣe o. Jésù ṣàjẹyànú fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lÓlúwa, àpè lÓlùgbàlà. Èmi tilẹ̀ mọ̀ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Bí ti mọ̀ nǹkan tí wọ́n á pè é. Jésù ṣàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ̀nà. Àpè Jésù lọ́ba, àpè lÓlúwa, àpè lÓlùgbàlà. Èmi kò tilẹ̀ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Ó jẹ́ ìyanu fún mi o. Jésù ṣàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ̀nà. Àpè Jésù lọ́ba, àpè lÓlúwa, àpè lÓlùgbàlà. Èmi kò tilẹ̀ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àṣírí mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa dáríjì. Rẹ kò sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹlẹ́ṣẹ̀ ni mí, bàbá o. Mo lè ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Gbogbo àṣírí mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa dárí àṣírí mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jẹ́ n rí àánú agbára rẹ. Jẹ́ n rí àánú rẹ. Let me see your mercy, O God. Àánú rẹ kó yanjú, àánú rẹ kó yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa dáríjì mí. Olúwa wẹ̀ mí mọ́. Olúwa dáríjì mí. Olúwa wẹ̀ mí mọ́. Olúwa dáríjì mí. Olúwa wẹ̀ mí mọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn máa ń lò níwájú Olúwa. Àmọ́ màdá ló Ọlọ́run. Ẹni ló fẹ́ dá lóhùn. Má tiẹ̀ gbọ́. Orí nǹkan tó ń ṣe ni. Má detí sí pé ó tọ́ pé òun tiẹ̀ ní dáhùn. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò lórí mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò ní ìrìn àjò mi. Gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn. Èyí tí olùfisùn pé a máa ṣoore fún jọ, kí ló fẹ́ ṣe fún? Orí nǹkan táwọn ẹbí rẹ̀ ṣe ni. Gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa wẹ̀ mí mímọ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó dárí àṣírí gòjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹni tó bá ní òun ò ní ẹ̀ṣẹ̀, ó máa ń tan ara rẹ̀ ní o. Agree with him and let it cleanse you from all your iniquity and from all your trespasses. Olúwa dárí àṣírí mi gbogbo jì. Àánú rẹ kó wá mi rí o. Àánú rẹ kó ṣe tèmi fún mi láàárọ̀ yìí. Ẹ kó porúkọ Jésù. Olúwa fàánú rẹ gbà mí. Olúwa fàánú rẹ wá mi rí lónìí. Olúwa ṣàánú fún mi. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù dáadáa.
Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù. Ọlọ́run kó ṣàánú fún ọ. Kó ṣàánú fún ọ. Kó ṣàánú ni mo béèrè fún. Tẹ̀jẹ̀ rẹ ní kóró, Olúwa mi ò, tẹ̀jẹ̀ rẹ ní kóró o. Tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ o. Tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. Óyá óyá. Tẹ̀jẹ̀ rẹ ní kóró, Olúwa mi ò, tẹ̀jẹ̀ rẹ ní kóró o. Má ṣe ro ẹ̀ṣẹ̀ rán. Má ṣe ro ìwà mi. Má ṣe ro àṣírédè mi sẹ́. Tẹ̀jẹ̀ rẹ lórí igi àgbélébù. Tẹ̀jẹ̀ rẹ ní kóró, Olúwa mi ò, tẹ̀jẹ̀ rẹ ní kóró o. Tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ o. Tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. Óyá óyá, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre lórí ọmọ. Óyá óyá, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. Bàbá, n ó yìn ọ́ o lọ́wọ́ olùfisùn. Óyá óyá, n ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre lọ́wọ́ ogun ìdílé. Óyá óyá o, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ. O bá béèrè fún ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tí ń fọ ire jáde. Ẹ̀jẹ̀ Jésù tí ń fọ ayé ẹni mọ́. Ẹ̀jẹ̀ Jésù tí ń tún ayé ẹni ṣe. Bàbá, n ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. Bàbá o, óyá óyá, tẹ̀jẹ̀ rẹ ní kóró. Óyá óyá o, ní ìpàdé òkùnkùn lórí ọ̀rọ̀ mi, ẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. Ó gbọ́n tí mo sọ. Ní ìpàdé òkùnkùn, Olúwa ró tẹ̀jẹ̀ rẹ sẹ́ yàtàyàbò lórí ayé mi, tẹ̀jẹ̀ ní kóòrò kó dá mi láre. Bàbá, òun ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. Lọ́wọ́ ìyà, óyá óyá o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. Bàbá, òun ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò. Àmà rátákàtàkàtàkàtàkàtà, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. Lórí ọmọ, lórí ẹ̀tọ́ mi láyé, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò. Ó yá, béèrè fún ẹ̀jẹ̀ Jésù lórí ayé rẹ, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò. Ó yá, ṣé ìwà rẹ ní kóró ní àbí ìṣe rẹ ní? Tẹ̀jẹ̀ rẹ ní òkòrò kó dá mi láre. Bàbá, n ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò lórí iṣẹ́ mi. Óyá óyá, n ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. Lórí ọ̀rọ̀ mi, bàbá mi, ẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò. Óyá óyá, kóró tẹ̀jẹ̀ rẹ lórí ọ̀rọ̀ rẹ, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. Bàbá, n ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò. Ẹ̀jẹ̀ tó ta lórí igi àgbélébùú torí mi, ẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. Bàbá, n ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò. Óyá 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 óyá, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò. Ó yá, kó dá ọ láre lórí ọmọ rẹ ní, ẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. Bàbá, n ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ kóòrò kó dá mi láre. Lórí iṣẹ́ mi, ayaba, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò. Ó yá, lórí ilẹ̀kùn tí ayé tì lórí mi, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá mi láre. Ṣé ìwà èèyàn ni kó wá rò?
Ìwà èèyàn tí ò pé tàbí ìṣe rẹ̀, tó bá ro ẹ̀jẹ̀ rẹ̀, yóò ro ìdí tó ń fi kú nítorí tiẹ̀. Dàpé ikú rẹ̀ ò gbọdọ̀ já sásán. Ìdí tó fi tálẹ̀ ni pé kí ayé rẹ̀ bọ́ lọ́wọ́ ìyà, kó sì bọ́ lọ́wọ́ ìpọ́njú. So tí Ọlọ́run bá ro ẹ̀jẹ̀ rẹ̀, kò gbọdọ̀ lásán. Mo jìyà fún kó lè sàn. Mo jìyà fún kó lè ní àṣeyọrí láyé. Ẹ pe orúkọ Jésù. Nítorí ọ̀rọ̀ mi, Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Nítorí ọ̀rọ̀ ayé mi, bàbá. Mo fẹ́ kó rò ó. Mo fẹ́ kó bá mi rò ó. Mo fẹ́ kó bá ń ro ti ẹ̀jẹ̀ rẹ lónìí. Kí ayé mi má bàa sáré ká. Ẹ o, kí ayé rẹ kó má bàa sáré ká. Kọ́lọ́run gbà ọ́ lọ́wọ́ kíjokíjo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ nítorí ọ̀rọ̀ ayé mi. Mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì. Mo fẹ́ bọ́ lọ́wọ́ àmúbọ́. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀gàn. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìtìjú. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ nítorí ọ̀rọ̀ ayé mi sẹ́. Fẹ́ kí ayé mi kó gba òmìnira. Fẹ́ kí ọwọ́ mi kó tẹ orin láyé. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ nítorí mi. Orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ, ìdí tó fi kú kí n má bàa jìyà ni. Ẹ o, ó kú kí n má bàa jìyà, ó san gbèsè mi. Ah, Masaida, kí ọ̀tá má bàa jẹ mí ń yà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ lórí ayé mi. Orúkọ Jésù. Ṣé kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀? Ó ti béèrè títí tí ó ti gbàdúrà, tẹ̀jẹ̀ rẹ̀ ní kó wá ro kí ikú rẹ̀ má bàa já sásán lórí ọ̀rọ̀ mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kó fà mí yọ. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀mí òkùnkùn rẹ̀. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kó wò mí sàn. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kó ṣìyanu ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀ nítorí tiẹ̀ lónìí. Ó yá, kó gbà ọ́ lọ́wọ́ ogun ọ̀tá, kó gbà ọ́ lọ́wọ́ ogun òkùnkùn. Ó yá, ó yá, kọ́nà àbáyọ rẹ kó là. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó bá ro ìwà èèyàn ò pé níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ pé gbogbo òdodo wa ó dàbí àkísà ẹlẹ́gbin ni. Ah, and if you want to go before God, truly you can go before him to present your case like as Hezekiah. There's nothing bad in that also. But if you want to go before him without his mercy, and so it's just like if that's what you want to claim, without the mercy of God with it, it's just nothing. Eléyìí tó ṣe yẹn ńkọ́? Eléyìí tó wàá ṣe yẹn ńkọ́? And a good judge will judge the sin. If someone say he's a good judge, but this person is a good judge, he has to judge the sin. The good judge will not let sin go. Gba ó máa ṣe, ó ti ṣe dáadáa ní eléyìí, ṣùgbọ́n eléyìí ò ṣe dáadáa, ó ti wà bias ni ẹ. But he has to judge the sin, whether small or big. That's why we need Christ to present our case for us. That's why the blood of Jesus Christ is there for us to speak better things on our behalf. Láti fọ ohun rere jáde nítorí ayé wa. Ó tẹ̀jẹ̀rá alágbára, ó tẹ̀jẹ̀rá Jésù mi. Bàbá mi mọ̀ gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró óyá óyá ró tẹ̀jẹ̀rá alágbára, ró tẹ̀jẹ̀rá Jésù mi óyá. Bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Óyá óyá, ẹ̀jẹ̀ rẹ̀ ó ní kí oró óyá kóró tẹ̀jẹ̀ rẹ̀.
Oore jáde ó fọ̀ lórí iléeṣẹ́ rẹ o. Óyá óyá, bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Óyá, ẹ̀jẹ̀ rẹ̀ ní kí o óyá ó ẹ̀jẹ̀ rẹ̀ alágbára ó jẹ̀jẹ̀ rẹ̀ Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí o ó tẹ̀jẹ̀ rẹ̀ alágbára kò sátọ̀ wá ó tẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé wa Jésù mi o. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ó yá ní kí o ó yá ẹ̀jẹ̀ rẹ̀ ó ní kí o ó yá ó yá ẹ̀jẹ̀ rẹ̀ lórí ẹ̀kọ́ mi lórí ayé mi ní ẹ̀jẹ̀ rẹ̀ ó yá ní lórí ọmọ rẹ̀ ní ẹ̀jẹ̀ rẹ̀ kò gbúdọ̀ jẹ́ sásán. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ẹ̀jẹ̀ rẹ̀ ó ní kí o ó yá ó ẹ̀jẹ̀ rẹ̀ bàbá ní ẹ̀jẹ̀ rẹ̀ ó ní kí lórí ayé wa ní ẹ̀jẹ̀ rẹ̀ bàbá ní kí o ó yá ó ẹ̀jẹ̀ rẹ̀ ní kí o. Sọ fún Jésù, Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kó já mi ń dè pátápátá. Ẹ̀jẹ̀ náà kò gbúdọ̀ lọ lásán. Ó dá kí ẹ̀jẹ̀ náà kó ṣẹ́ lórí ayé rẹ. Ó dá kí ẹ̀jẹ̀ náà kó ṣẹ́ lórí iṣẹ́ rẹ. Ó jẹ́ kí ẹ̀jẹ̀ náà kó mú ìṣẹ́ kúrò lọ́rọ̀ rẹ. Olúwa, ro ti ẹ̀jẹ̀ lórí ìrìn àjò ayé mi. Kò gbúdọ̀ bọ́, kò gbúdọ̀ já sásán. On the blood of Jesus speaks better thing than the blood of Abel. Ohun tí ẹ̀jẹ̀ Abel ń sọ ní ìdájọ́, ṣùgbọ́n ohun tí Jésù ń sọ làánú. Ó yẹ kó ráàánú gbà. Ó yẹ kó ogun ìdílé yẹn kó dáwọ́ dúró ní àárọ̀ yìí. Ó yẹ kí ọ̀nà rẹ kó là, kí ìyanu ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ nítorí ọ̀rọ̀ ayé mi. Olúwa, rò ó kó lànà àbáyọ kò èmi náà láyé, kó gbórí mi sókè, kí ìyanu ṣẹ lórí àìjọ ayé mi. Ẹ porúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ, ìyanu mi ṣẹlẹ̀ ní ọdún yìí. Ẹ kó lanu kó gbàdúrà dáadáa. Bàbá, àkókò ti tó. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ, ọ̀nà àbáyọ kó là fún mi lórílẹ̀‐èdè yìí. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kó mú ìlérí ṣẹ lórí ọ̀rọ̀ mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kó sọ ayé àwọn ọmọ mi dídára. Ó yá, kó gba dídára láyé. Ó yá, ro ti ẹ̀jẹ̀ rẹ kí ayé mi náà kó ní èso fún ohun rere. Ẹ porúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kí má bàa dààmú. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kí ìlérí àti ìfẹ́ rẹ fún ayé mi kó wá sí ìmúṣẹ. Ẹ porúkọ Jésù. Ẹ gbàdúrà kọ́lọ́run kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀, èròǹgbà rẹ fún rere, the desires of your heart, the Lord Jehovah God to satisfy it. The desires of your heart to move forward, the desires of your heart to go higher, the desires of your heart to do great in life. Ẹ porúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ lórí ọ̀rọ̀ ayé mi ṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Jésù. Kò sígbà tí èèyàn bá ń rore tó fẹ́, kò sígbà tí èèyàn bá fẹ́ ṣeré láyé, kò sígbà tí èèyàn fẹ́ dìde fún oore tí ọ̀tá ò kí ń dìde. Gbogbo tí ọ̀tá bá ti rí ògo, tàbá tí bá ti rí ohun ẹwà ní ayé èèyàn, ó fẹ́ paná rẹ̀ ni. Báwo mo ṣe mọ̀? Bẹ́ẹ̀ ni Bíbélì ló fi yé mi. Ìgbà tí Hẹ́rọ́dù rí ògo Jésù, ó ní ẹ lọ mú, àwọn fẹ́ tẹríba fún, ṣùgbọ́n ní ọkàn rẹ̀ ni pé kó ń tẹ ògo náà rì. Bẹ́ẹ̀ ni, kò sígbà tí ẹni tó bá gbé ògo sórí tàbí ẹni tó fẹ́ pé ògo fẹ́ já inú ayé ẹ̀ tá ayé ò fẹ́ tẹ̀rì, èèyàn ni ò ní gbà. Jósẹ́fù ó sọ nípa ìran rẹ̀ láti di ẹni ńlá láyé fún àwọn tó ti àwọn ẹbí, kò sọ fara àtá o.
Ìwé tó wá le jù sínú àwọn tó yí ká tó jẹ́ bí ẹbí rẹ̀, wọ́n sì sọ fún pé àwọn ò wò bíbí eléyìí ó sì wá sí ìmúṣẹ. Pé alála yẹn ti ń bọ̀, àlá rẹ̀ yẹn pé gbogbo yẹn pé yóò ríṣẹ́ yẹn, àlá rẹ̀ pé àwọn ọmọ rẹ̀ yóò gòkè, àlá yẹn pé wọn náà dọlọ́kọ láyé, àwọn arí bí ẹ̀kíní àṣẹ wá ṣẹ. Nígbà tí Sọ́ọ̀lù tó wo Dáfídì dáadáa, tó di pé ọmọ kékeré yìí, ayé máa ń parọ́, ó máa ń parọ́ orúkọ rẹ̀, orúkọ rẹ̀ fẹ́ ga. N ò pé ẹ kó yanjú ẹ̀ yányányán. Ẹ porúkọ Jésù. Olúwa ran ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Èmi náà fẹ́ ṣe àṣeyọrí, fẹ́ lu àlùyọ láyé, fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ, fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ, fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ lára mi. Ó náà mọ kìnìún á máa ṣe aláìní, ó ní ebi a sì máa pa wọ́n. Ó ní ṣùgbọ́n àwọn tó fẹ́ Olúwa, ó ní kì yóò ṣí aláìní ohun tó dára. Ẹ porúkọ Jésù. Ìlérí ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ lórí mi. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára bóògùn ayé ẹni jà, gbogbo ọwọ́kọ́wọ́, gbogbo ètekéte, ìmọ̀ òkùnkùn àtàbá rẹ̀, gbogbo iṣẹ́kíṣẹ́ lórí ọ̀rọ̀ ayé mi o. Ẹni tí ń ta àbẹ́là, ẹni tí ń dojú tó, ẹni tí ń gbàdúrà òdì, ọ̀pọ̀lọpọ̀ àdúrà òdì ni wọ́n gbà. Àdúrà náà ló kúkú ń gbà. Ẹ bá ń tan kinní sí lórí ẹ̀. Ẹ bá àdúrà òdì, ẹni tí ń gbàdúrà òdì lórí ọ̀rọ̀ ayé mi o, ẹni tí ń sáré ká nítorí ìrìn àjò ayé mi. Olúwa, mo sátọ̀ wá, fẹ́ kó gbà mí lọ́wọ́ ogun kógun, fẹ́ kó gbà mí lọ́wọ́ ètekéte, fẹ́ kó gbà mí lọ́wọ́ ìmọ̀kímọ̀, gbogbo àbá òkùnkùn lórí ọ̀rọ̀ mi, gbogbo tí ọ̀tá dó sí ní ìrìn àjò ayé mi o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ gbàdúrà kọ́lọ́run kó dìde ìrànlọ́wọ́ fún ọ ní orúkọ Jésù. Ó nà kí ọ̀nà rẹ kó la, ó nà kó débẹ̀ láyé. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Rí pàtó kàtàyàbà mi sọ́tòlì kàpáwùrù ṣáìdà. Àní gbàdúrà sẹ́. Olúwa dìde, Olúwa dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Ó ní kí Ọlọ́run kó dìde, ó ní kó sì tú àwọn ọ̀tá rẹ̀ ká, ó ní kí àwọn tó kórìíra kó sì sálọ níwájú rẹ̀. Ó dá kí ọ̀tá rẹ̀ kó sálọ níwájú rẹ̀ lónìí. Ó dá gbogbo iṣẹ́ òkùnkùn kó bàjẹ́, ó gbogbo iṣẹ́ ọ̀tá kó bàjẹ́. Àní gbàdúrà, gbogbo iṣẹ́ òkùnkùn lórí ọ̀rọ̀ mi, bóyá àṣetì náà fi ń jẹ ọ́, bóyá àmúbọ́ náà fi ń jẹ ọ́, bóyá àrọ́mọbí náà fi ń jẹ ọ́, àgbọ̀ iṣẹ́ náà fi ń jẹ ọ́, ànífọ̀kànwẹ̀ náà fi ń jẹ ọ́, tàbí àìsàn náà fi ń jẹ ọ́, gbogbo iṣẹ́ òkùnkùn ní kàtáyàbà rí kàtọ́lì àbọ̀ sàtà ètí mi ń fa ìrìn àjò ayé mi sẹ́yìn. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo iṣẹ́ òkùnkùn èyí tí ò fẹ́ kí n tẹ́gbẹ́, gbogbo iṣẹ́ òkùnkùn èyí tí ò fẹ́ kí n rọ́nà lọ, ó yá, porúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn èyí tí ń dojú rẹ délẹ̀, ó yá, ó yá, ó yá. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi lónìí, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé ọmọ mi lónìí, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Àní gbàdúrà, ẹnìkan gbàdúrà sẹ́. Abẹ́rẹ́ tí ọ̀tá fi ń gún ẹ yẹn, òun náà fi ń choke ẹ. Abẹ́rẹ́ yẹn wọ́n fi ń choke ẹ, wọ́n fi tó fi ń feel pain yẹn. Abẹ́rẹ́ yẹn kọ́ lọ́rọ̀ kó fi iná sí gbogbo iṣẹ́ òkùnkùn ní àgọ́ ara rẹ, nínú ayé rẹ sẹ́. Ó yá, ó yá, ó yá. Olúwa bàjẹ́. Olúwa bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ayé mi, ní ìrìn àjò mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe, Olúwa bá mi dojú wọn délẹ̀ lónìí. Olúwa bá ń bà wọn mọ́ jẹ́. Ó wù ọ́, ṣùgbọ́n ayé ò fẹ́ gbà fún ọ. Mo ló wù ọ́, ayé ò fẹ́ yàǹda rẹ̀. Ọkọ mà wù mí, ọmọ mà wù mí, ṣùgbọ́n ayé ò fẹ́ kó rí. Ọlọ́run sì fẹ́ fún ọ. Ìwọ olùgbọ́n ló máa wá jàjàgbára rẹ. Ìwọ ló wá máa jà tí Ọlọ́run ó fi dìde nítorí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run kú fún Dáníẹ́lì, ṣùgbọ́n ayé òjò tẹ̀ lọ́wọ́. Ológun Páṣíà ni kò jó rí. Ọlọ́run yàǹda rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀. Ọlọ́run ò jẹ̀bi o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó tọ́lọ́run ti fún wa tí ọ̀tá ò gbà kó dọ́wọ́ rẹ. Mo ti lànà, mo ti gbọ́, kì í ṣèyàn tí ń parọ́. Ọ̀rọ̀ rẹ̀ dúró. Ìwọ ló jàjàgbára. Ẹ porúkọ Jésù. Gbogbo irinṣẹ́ òkùnkùn lórí ọ̀rọ̀ mi, èyí tí ń fari sẹ́yìn, èyí tí ń da ojú rẹ délẹ̀.
Gbogbo irinṣẹ́ òkùnkùn tí ò fẹ́ kí ìlérí ṣẹ, tó ò fẹ́ kí mi ohun tó wù mí, tí ò fẹ́ kó wá sí ìmúṣẹ. Gbogbo irinṣẹ́ òkùnkùn èyí tí ò fẹ́ kó dáa, gbogbo agbára tó ní kí n máa sáré ká lórí ọ̀rọ̀ òwe ìgbélùú, gbogbo agbára tó ní kó máa sáré ká lórí ọmọ, gbogbo agbára tó ní kó máa sáré ká lórí iṣẹ́ tó ń wá yẹn, gbogbo agbára tí ò fẹ́ fọkàn rẹ balẹ̀. Lónìí, Olúwa bá mi ṣẹ́gun ẹ̀. Wọ́n tó parí tó pa Fáráò lẹ́nu mọ́, Olúwa bá ń pa wọ́n lẹ́nu mọ́. Olúwa bá ń pa wọ́n lẹ́nu mọ́. Láàárọ̀ ẹ̀, mo ké pè ọ́ bẹ́ẹ̀ kẹ́ ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo ké pè ọ́. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Èmi náà fẹ́ gbóhùn rẹ̀ yìí ṣe. Bẹ́ẹ̀ kí ọ̀nà yìí kó là fún mi. Bẹ́ẹ̀ kó bá mú ìtìjú yìí kúrò lórí ọ̀rọ̀ yìí. Èmi ò mọ tó ń gbàdúrà fún. Bẹ́ẹ̀ kó sẹkún mi. Bẹ́ẹ̀ kó sọ́ di ẹ̀rín. Bẹ́ẹ̀ kó jẹ́ kí ayọ̀ mi kúnnú ayé. Ẹ gbàdúrà. Ó máa sá tata lábàbàbà. Ó yá, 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 ó yá. Ó dán kí wọn náà rí mú. Ó gbúdọ̀ gbé ayé wá wòran o. Ó gbúdọ̀ gbé ayé wá wòran. Ó gbúdọ̀ gbé ayé ò wá wòran. Ó dán kí ìfẹ́ Ọlọ́run kó ṣẹ lórí ọ̀rọ̀ rẹ. Ó dán kí ìlérí yẹn kó wá sí ìmúṣẹ. Ó dán kí ọwọ́ rẹ kó tẹ̀ ẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Bàbá, fohùn lé mi lọ́wọ́. Bàbá, fohùn lé mi lọ́wọ́. Tó bá tẹ̀ ọ́ lọ́wọ́, ìjọba ọ̀run yẹn ó rọrùn. Ohun tó ṣe pàtàkì, tí ire yẹn bá tẹ̀ ọ́ lọ́wọ́, ìjọba ọ̀run á rọrùn. Sẹ́ni tí ò rówó jẹun tó fò lè lọ, tí ò bá múra yóò jalè. Bẹ́ẹ̀ ni, tí ò bá ní ẹ̀mí Ọlọ́run dáadáa nú, tí ò bá jiná, kó tó mọ̀, ó ti déwájú báǹkì, ó ti ń nà bọ́ sí wọn. Bẹ́ẹ̀ ni mo máa bára ọ̀pọ̀lọpọ̀ àmì tó bá mọ́ ni, "This is my first time going." And the first time, oh, mi ṣe, "This is my first time following them." Gbà tó wò títí títí tọ́nà ọ̀là, ó kò lè dúró, ó gbé bọnu. Bàbá, foore lé mi lọ́wọ́. Bàbá, foore lé mi lọ́wọ́. Óyá, óyá o. Fohùn lé mi lọ́wọ́. Fohùn lé mi lọ́wọ́. Ọwọ́ mi máa rè o. Bàbá, fohùn lé mi lọ́wọ́. Lórí ọmọ o. Bàbá, fohùn lé mi lọ́wọ́. Fohùn lé mi lọ́wọ́. Bàbá, fohùn lé mi lọ́wọ́. Nínú oṣù yìí, nínú ọdún yìí, fohùn lé mi lọ́wọ́. Jẹ́ kí ìlérí rẹ kó ṣẹ. Fohùn lé mi lọ́wọ́. Óyá, óyá, óyá o. Fohùn lé mi lọ́wọ́. Ọ̀nà àbáyọ rẹ kó là. Fohùn lé mi lọ́wọ́. Nínú ayé yìí, bàbá, fohùn lé mi lọ́wọ́. Óyá, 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 fohùn lé mi lọ́wọ́. Kó mú ìbànújẹ́ rẹ kúrò. Ó sì àyàbá. Óyá, óyá, óyá o. Fohùn lé mi lọ́wọ́. Óyá, óyá, óyá o. Fohùn lé mi lọ́wọ́. Ọwọ́ mi máa rè o. Bàbá, fohùn lé mi lọ́wọ́. Ayé mi máa rè o. Bàbá, fohùn lé mi lọ́wọ́. Iṣẹ́ mi máa rè o. Bàbá, fohùn lé mi lọ́wọ́. Óyá, ilé mi máa rè o. Bàbá, fohùn lé mi lọ́wọ́. Ọmọ mi máa rè, bàbá, fohùn lé wọn lọ́wọ́. Óyá, óyá, óyá o. Bàbá, fohùn lé mi lọ́wọ́. Fohùn lé mi lọ́wọ́. Fohùn lé mi lọ́wọ́. Ohun tó sọ pé wàá ṣe. Fohùn lé mi lọ́wọ́. Nínú ọdún yìí, fohùn lé mi lọ́wọ́. Olódùmarè ńlá, fohùn lé mi lọ́wọ́. Ayé mi máa rè o. Bàbá, fohùn lé mi. Ó di dandan sẹ́. Óyá, óyá, óyá. Fohùn lé mi. Óyá, lórí ọmọ rẹ o. Bàbá, fohùn lé mi lọ́wọ́. Nínú ayé yìí, bàbá, fohùn lé mi lọ́wọ́. Ní gbogbo ọ̀nà rẹ, bàbá, fohùn lé mi lọ́wọ́. Óyá, óyá, óyá o. Bàbá, fohùn lé mi Jésù. Olúwa, jẹ́ kí ọwọ́ mi tẹ̀ ẹ́. Olúwa, jẹ́ kí ọwọ́ mi tẹ̀ ẹ́. Olúwa, jẹ́ kí n débẹ̀. Mo ní ohun tó ń táyé ní kó mọ wá kiri yẹn. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ kó jẹ́ ọdún kan, ọ̀tá ti sọ́ di ọdún míì mọ́ olú ẹ̀ lọ́wọ́. Olúwa, jẹ́ kí ọwọ́ mi tẹ̀ ẹ́. Ohun rere tó ṣètò fún ayé mi sẹ́ẹ̀. Olúwa, mú mi débẹ̀. Ibi tó ṣèlérí fún ayé mi. Kò pè ọ́ kó wá jìyà o. Ó pè ọ́ kó wá gba ìsinmi ni. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́, èyí tí ẹrù ó wà lórí wọn. Ó ní àjàgà tòun rọrùn. Ó ní òun ó fi, ó ní ẹrù òun sì fúyẹ́. Ó ní òun ó fi ìsinmi fún. Ẹ porúkọ Jésù. Ọwọ́ mi yóò tẹ̀ ẹ́. Wọ̀nà àbáyọ mi là. Ẹ porúkọ Jésù. Mi ò rí abaku satúlẹ̀ kàtàyàbò. Ẹnìkan gbàdúrà dáadáa. Ọwọ́ mi yóò tẹ̀ ẹ́. Porúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kẹ́nìkan gbàdúrà. There's something going on in your life. Nǹkan wà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nínú ayé rẹ, èyí tó ti tì ẹ́ sí kọ́nà. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ báyìí ni o. Nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́bí kọ́nà ló wà. Ó ti wà kọ́nà. Ó ti ẹ ṣùgbọ́n àdúrà mo fẹ́ kó gbà yìí, mo fẹ́ kó gbàdúrà ní ìgbà mẹ́ta. Gbogbo èèyàn náà lè gbà á. Olúwa, bò mí láṣìírí. Àdúrà rẹ nu. Káwá wo ohun tó lọ́run ó ṣe. Ó ti wà kọ́nà, kọ́nà ló wà. Ó ti wà kọ́nà. Olúwa, bò mí ní àṣírí. Ọ̀pọ̀lọpọ̀ ń dúró pé àìfilẹ̀ àwọn ọba máa ń jẹ́ filẹ̀. Ṣé bó lóun lọ́pọ̀ ń lọ lú èbó ni? Ó lóun lọ nínú iṣẹ́ ni. Àárí bí iṣẹ́ nǹkan tíṣẹ́ yà máa ṣe fún. Ṣé sọ pé àwọn ọlọ́mọ ńlọ́kọ ni? Olúwa, bò mí ní àṣírí. Ó gbàdúrà nígbà mẹ́ta. Káwo wọn tọ́lọ́run ó ṣe inú ayé rẹ̀. Wọ́n ṣàṣì ọkàn ẹ̀ pa. Olúwa, bò mí ní àṣírí. Ah! Ọlọ́run fa Olúwa daṣọ àṣírí bo ayé mi o. Olúwa daṣọ àṣírí bò mí. Gbogbo agbára tó ń dúró pé àwọn wo bí wọ́n ṣe ṣe. Gbogbo ìka èèyàn tó ń wò pé báwo ni ó ṣe ṣẹlẹ̀. Gbà míì tó bá burú jù, tó bá le jù fẹ́lòmíì, ẹlòmíì gan ro rẹ̀ pin pé bó ń ṣe wà yìí o mọ̀ mọ́ o. Olúwa, bò mí ní àṣírí. Ah, masairi kúnbìrì kò sáìdẹ̀ kàtàyà. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Yẹn bí ipò tí mo bára mi láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bò mí ní àṣírí. Nínú ipò tí mo bára mi yìí. Nínú ipò tí ò tẹ́ mi lọ́rùn tí mo bára mi yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ daṣọ àṣírí lábò mi. Porúkọ Jésù bí tó wà sẹ́. Nínú ipò tí mo bára ẹ̀ yìí láyé. Ẹni tó lè tó ọ̀pọ̀lọpọ̀ òòró. Ní ìró ṣùgbọ́n bára rẹ̀ ń bẹ̀. Ẹ o, àyàbá sátà làbàkàpàyàbò. Nínú ipò tí mo wà yìí bàbá. Nínú ọjọ́ orí mi yìí. Ó yá, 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 ó yá. Olúwa, bò mí ní àṣírí. Olúwa, daṣọ àṣírí bò mí. Ó yá, ó yá, mo ní kó gbàdúrà. Báwo ń tọ́lọ́run ó ṣe inú ayé rẹ lọ́wọ́ báyìí. Rí pàtórí abá ó ṣàkàlì àbá kò pèòrò sáírì. Ànyẹ̀lẹ̀ bọ̀ kò pèòrò sẹ́kò tó fà ọ̀yàbọ̀. Borúkọ Jésù dálábí tó wà. Ẹni tó pọ̀ nípa àti agbára. Olúwa, bò mí ní àṣírí. Olúwa, fi ògo bò mí ní àṣírí. Olúwa, fi bùkún bò mí ní àṣírí. Olúwa, fi ìwé ìgbélú bò mí ní àṣírí. Ó yá, ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, fi ọmọ bò mí ní àṣírí. Ayé ti rò ọ́ pé ò lè rí bímọ. Pọ́jọ́ ti lọ ọmọ lọ́wọ́. Pọ́jọ́ orí ti lọ. Ai masaida wàhálì kiri pọ́lì ṣáìdá. Olúwa, fi ọkọ bò mí ní àṣírí. Ó yá, èmi ò mọ́lẹ́ tó ń gbàdúrà fún. Ṣùgbọ́n ní kọ́nà tó wà yẹn, sọkọ́lọ́run kó daṣọ àṣírí bò ọ́. Ó yá, ó yá, ó yá. Olúwa, fi ìwé ìgbélùú. Olúwa, fi bo ayé mi ní àṣírí. Ayé ti rò pé ayé bàbà bàbá kàpá yaba pé bẹ́ẹ̀ máa wà pé kò tọ́ ní abakọ̀pá ó sàdà pé very soon á gbé ẹ wálé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Máa ń nílẹ̀ bọ̀ kàpíùrù ṣáìdà. Olúwa, bò mí ní àṣírí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ní ìgbà kẹta, nígbà kejì. Ẹ kò gbàdúrà pé kọ́lọ́run kó daṣọ àṣírí lábò ọ́. Ẹ o, ayé máa ń dóde ayé ẹni ní àgbẹ̀ filẹ̀ ẹ já máa wòrán tiwa káwọn ibi tí ó bá dé. Ẹ ṣàfilẹ̀ já máa wòrán.
Ọlọ́run jọ̀ọ́, mo ní kó o bò mí ní àṣírí. Olúwa fi ògo bò mí ní àṣírí. Tó yẹ pé ọmọ lòún gbàdúrà fún, táyé tí ń wù ọ́ pé ẹ filẹ̀ sísítà kò lè sísítà báwo níbo ẹ ṣáà máa ràn lọ́wọ́. Yẹ pé ọkọ láyé ti wọ̀ títí pé àǹtí gbà lẹ́ máa mọ́kọ wálé. Àwọn bọ̀dá kò sí bọ̀dá. Kọ́lọ́run kó fi ọkọ bò ó láṣìírí, kó bẹ wá tiẹ̀ jáde. Ẹ o ẹ o ẹ ẹ ẹ ẹ ohun tó ń sọ níwájú, ohun tó ń sọ yìí kò pọ̀jù fún ẹni tó ń bá sọ o. Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò mọ̀ ṣòro fún o. Ọba tó lè mú ìyà 20 ọdún, èyí tó lè fi dópin lọ́jọ́ kan. Ọba tó mẹ́lòmí lọ sùn gbà tó jí tó sọjá ayé rẹ̀ di rere. Kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro bàbá rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, ó kò ṣòro, kò ṣòro, kò ṣòro níwájú Olúwa. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro níwájú àṣẹdá mi. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, mo kọlẹ̀kùn bàbá mi máa. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro láti iná mi jẹ́ mi nù bàbá. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ẹ kò porúkọ Jésù ní ìgbà kejì. Olúwa bò mí ní àṣírí ńlá. Olúwa bò mí ní àṣírí. Èmi wàá mọ tó fẹ́ kó fi ohun tó ní ìdí pé tó mú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò lè sùn. Adìẹ á máa rò ó. Pé adìẹ á máa rò ó. Mo ti rí ẹnìkan lẹ́ pé ohun tó fẹ́ láyé rẹ̀ ló gbé nǹkan sí lára, ló gbé àìsàn wọlé. Gbà tó rò títí títí títí, gbà tó rò títí títí, nǹkan mi bá tó dé. Olúwa bò mí ní àṣírí. Olúwa fi ọmọ bò mí láṣìírí o. Olúwa fi ọkọ bò mí láṣìírí. Olúwa bò mí ní àṣírí ní ọdún yìí. Olúwa fi àṣeyọrí bò mí ní àṣírí. Olúwa fi ìwé ìgbélú yìí fi bò mí láṣìírí. Ayé ń dúró pé àwọn rojọ́ tí wọ́n ship mi padà sílé. Mo sọ wọ́n kúkú ń ship ẹlòmíì padà. Arákùnrin kan pàtó wọ́n gbé ṣẹ̀kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́, wọ́n jù ú nú pléènì. Pléènì gòkè, ó kọ́ pariwo pariwo já. Tí pléènì gòkè báyìí, mo ní ó ní nǹkan dé. Ìṣe káwọn Nàìjíríà náà nǹkan tó ràn lọ́wọ́ kó bá dá sí ẹ. Wọ́n ṣe shut up, shut up, shut up, ilé ló ń lọ, ilé ló ń lọ.
Hallelujah. Ẹ kó tó mọ̀ gangan kó tó parí, ẹ ṣàfóun búrẹ́dì kó ń lò. Ẹ porúkọ Jésù. Àrùjọ Olúwa bò mí ní àṣírí ńlá. Màkàrí paori ṣáìdá. Olúwa fìwé ìgbélu ibò mí láṣìírí. Ayé ń retí ògo rẹ sẹ́. Mìtẹ́lì abakó tari kó paori ṣáìdá. Olúwa fi ọmọ yìí, Olúwa fi bò mí láṣìírí. Olúwa fi àṣeyọrí yìí, Olúwa fi bò mí ní àṣírí. Àṣírí mọ́jò ó tú, ojú mọ́jò ó tì mí. Ẹ porúkọ Jésù. Mo ní kọ́nà ló wà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹni tó ní ọ fẹ́ gbà ọ́, ẹni tó ní ọ fẹ́ tú ọ sílẹ̀. Ó màkàlì pàwọ́rì ṣáìdá. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa fi ògo bò mí ní àṣírí. Olúwa fi ìbùkún bò mí ní àṣírí. Ẹ porúkọ Jésù. Àṣírí rẹ ò gbúdọ̀ tú, ojú ò gbúdọ̀ tì ọ́. Ó yá, ayé ò gbúdọ̀ kẹ́gàn rẹ. Wọn gbúdọ̀ bẹ̀rẹ̀ pé ìwọ Ọlọ́run mi dà rí kàtálíyàbá kó sàtàyàbá. Ó yá, gbàdúrà. Níbo ló fẹ́ kọ́ lọ́run ti bò ọ́ láṣìírí? Olúwa bò mí láṣìírí. Má jẹ́ ń jìyà, má jẹ́ ń mòṣínú ayé o. Ní orúkọ Jésù, kó bá mú ẹnu ẹ̀gàn mi kúrò, kó mú yẹ̀yẹ́ mi dópin. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó tó gẹ́, ó ti di topic tó níwájú àwọn èèyàn. Mo ló ti di topic. Ìwọ gan ni number one. Ẹ mọ sister yẹn, ẹ mọ brother yẹn, ẹ mọ. Ó tó gẹ́, ó dà kí ọ̀rọ̀ mi kó gbárí rí kàpáwò ṣáìdà kàtàlíà wò nana kótóri pàwọ́ sàdà. Ó yá, lórúkọ Jésù, láàrin ọ̀rẹ́, Olúwa bò mí ní àṣírí. Ní orúkọ Jésù, nínú ìjọ, Olúwa bò mí ní àṣírí. Àìpé orúkọ Jésù. Olúwa fi èrè bò mí ní àṣírí. Olúwa fi ògo bò mí ní àṣírí. Olúwa fi ẹwà bò mí ní àṣírí. Olúwa fi àṣeyọrí bò mí ní àṣírí. Olúwa bò àwọn èèyàn rẹ̀ àṣírí. Olúwa, àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, olójú kì yóò tì wọ́n, ojú ò gbúdọ̀ tì àwọn tiẹ̀. Lítàtàlí abakọ pẹ̀rù ṣáìdà. Ó yá, gbàdúrà. Ó dẹ̀ kọ́ lọ́run kó bò ọ́ láṣìírí o. Ní orúkọ Jésù. Olùkọ́ bò ayé ẹ̀ láṣìírí ní orúkọ Jésù. O ò gbúdọ̀ gbáyé lásán, o ò gbúdọ̀ gbáyé wá jìyà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹnu ẹ̀gàn rẹ kó dópin ní orúkọ Jésù. Ó yá, ó yá. Làlá rẹ ò gbúdọ̀ já sásán. Ẹ gbàdúrà. Olúwa fògo bò mí àṣírí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Wọ́n ti rò pé ó parí fún Pọ́ọ̀lù bẹ́ẹ̀ fílẹ̀ ibi tí ó kù sínú, ṣùgbọ́n Ọlọ́run bò láṣìírí o. Ọlọ́run bò ní àṣírí. Wọ́n ti rò pé Peter, ibi tán máa gbàgbé ẹ̀ sínú. Áńgẹ́lì Olúwa dìde, Ọlọ́run bò láṣìírí. Kéèyàn kọ̀, Ọlọ́run á dìde. Ẹni tá a fi ṣẹ́yìn tó lóun ò ní jẹ, Ọlọ́run á dìde. Ìwọ ṣáà gbàdúrà ní kọ́nà tó wà yẹn, nínú ipò tí ò yé mi mọ́ o, lójú ló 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 ní ìkóríta kò yé mi mọ́ tí mo wà yìí, ní ìkóríta kò yé mi mọ́. O ti sapá tó yẹ kó o sà, o ti sapá tó yẹ kó o sà, o ti ṣe ohun tó yẹ kó o ṣe, ṣùgbọ́n ayé ò fẹ́ gbà fún ọ. Wọ́n ní àníṣe àwọn ò bọ̀ dédé, àwọn ò bọ̀ délẹ̀ ni. Ní ìkóríta tí ò yé mi mọ́, mo sátọ̀ wá bàbá, níbi tí mi mọ ibi tí ń gbà mọ́. Mo fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́, Ọlọ́run, níbi tí mi mọ ibi tí màá lọ, mo yá sátọ́dọ̀ ìwọ Jésù. Ó yá, bò mí ní àṣírí, kó o daṣọ ìró mi. Olúwa fi ìwé ìgbélu yìí bò mí ní àṣírí. Olúwa fi ọmọ yìí bò mí ní àṣírí. Olúwa fi ọkọ yìí bò mí ní àṣírí. Ayé ń wò mí. Masondo labawo ṣakayaba gabaya lìdẹ́lẹ́ amakopẹ́ òsì kàpáyaba. Olúwa fi ọkọ yìí, Olúwa fi bò mí ní àṣírí. Ayé ti ń wò pé bọ́ọ̀sì lẹ̀ ń gán ó mọ̀ tó gẹ̀ líbrando ṣèké yaba kabayaba. Olúwa fi lẹ́ bò mí ní àṣírí. Ilé mi rẹ́ǹtì tó gẹ́ o. Ó yá, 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 yá. Ayé bá mi ń kà á, ó mọ̀ ti débẹ̀ láti jọ yìí. Wùrà pàtọ́kà yaba fún ṣàtàyàbò. Ó yá, ó yá, ó yá. Olúwa fi ipò gíga bò mí ní àṣírí. Ayé ń wò pé lẹ́nu iṣẹ́ àǹtí, ẹ̀yin lẹ́ máa pẹ́ jù, ẹ̀yin lẹ́ kọ́kọ́ dé, ṣùgbọ́n ẹ̀yin lọ́sì wà ń bí yìí. Ẹ̀yin lẹ́ ṣáájú sister kínní débì, à ń brother kínní yìí, ṣùgbọ́n orí àga tẹ̀ sí wà rèé. Olúwa fi ìgbéga bò mí ní àṣírí lẹ́nu iṣẹ́ mi o. Tó bẹ́ẹ̀ kó tó ń gbàdúrà fún nìyẹn. Ojú ò gbúdọ̀ tì mí. Ó yá, ó yá, ó yá. Ní ipò oríta tí mo wà yìí, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ bò mí láṣìírí. Ẹ lànà àbáyọ mi, ẹ múre lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ayé mi kó gbárí. Àní porúkọ Jésù dáadáa. Olúwa kó bù ọ́ láṣìírí.
Ọwọ́ rẹ kó tẹ oríire, inú rẹ kó dùn, ayọ̀ rẹ kó kún. Orúkọ Jésù, ó yá, gbàdúrà sí ẹ. Olúwa, bò mí láṣìírí oríire láyé. Olúwa, bò mí ní àṣírí ní orúkọ Jésù. Àní gbàdúrà. Olúwa, bò ayé àwọn èèyàn láṣìírí. Àṣírí wọn ò gbúdọ̀ tú ó. Ẹnu ẹ̀gàn wọn kó dópin, yẹ̀yẹ́ wọn kó kúrò dópin lónìí. Ọlọ́run bá bò láṣìírí. Ibi tí ayé sé ọ mọ́, ibi tí ayé tì ọ́ sí, tọ́ni pé ò lè jáde, agbára àjíǹde kó mú ọ jáde ní orúkọ Jésù. Mo níbi tí ayé dì ọ́ mọ́, tó náà rí pé ibi tó máa wà bẹ́ẹ̀ yẹn ni, ní orúkọ Jésù. Rúta yí àbàwọ̀ sàtà, ayé rẹ kó gba ìtúsílẹ̀ níbikíbi tí ayé ju ayé rẹ sí. Àní kó pẹ́ kàtúndà yóò sòtó lè àbò. Èmi pa ní àṣẹ ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Ohun tán náà ò lè ní mọ́, tàbí ohun tó ní ò lè dé, ohun tán náà ò lè gbé ṣe, agbára àjíǹde kó bà lé ọ ní orúkọ Jésù. K'Olúwa kó bù ọ́ láṣìírí. Ó yá, k'Olúwa kó bù ọ́ láṣìírí. Ojú àṣírí rẹ ò gbúdọ̀ tú, ojú ò gbúdọ̀ tì ọ́ ní orúkọ Jésù. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní ojú kì yóò tì wọ́n. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ fún yẹn lórí ayé rẹ kó wá sí ìmúṣẹ. K'Olúwa kó ṣe kankan torí ọ̀rọ̀ rẹ̀. Ìyá bàbá bó sàtà, kó wá kó mú ọ̀rọ̀ rẹ̀ sí ìmúṣẹ. Let God hasten his word to bring it to pass in your life, that your doors open ní orúkọ Jésù. Ó yẹ kó débẹ̀ ibi àṣeyọrí yẹn o. Mo ní kó débẹ̀ ibi òkùnkùn yẹn. Mo ní kó débẹ̀. Orin tuntun kó kún ẹnu ọkàn lẹ́nu rẹ. Mo ní kó Olúwa kó fún ọkọ ní orúkọ Jésù. Làálàá rẹ ò ní já sásán ní orúkọ Jésù. Àdúrà rẹ kó gbà. Mo ní kó gbà. Mo ní kó rí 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 gbà. Ohun tó wá wá síwájú Olúwa, mo ní kó rí gbà. Ohun tó bè lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ̀, mo ní kó rí gbà. Àdúrà rẹ kó gbà. Ogun adínilọ́wọ́ kó pòórá. Ogun adènà ẹni ní orúkọ Jésù, mo ní kó wọlẹ̀. Ìrànlọ́wọ́ kó dé fún ayé rẹ. Mo ní kó rà àánú gbà. Mo ní kó rà àánú gbà. Àánú Ọlọ́run kó rí gbà. Àánú Ọlọ́run kó rí gbà. Ayé rẹ kó rí gbà. Iṣẹ́ rẹ kó rí gbà. Ọmọ rẹ kó rí gbà ní orúkọ Jésù. Olúwa ló gbójú rẹ sókè sí ibi tí ìrànlọ́wọ́ ń ṣàn ní orúkọ Jésù. Mo ní kó rí tiẹ̀ ṣe. Mo ní kó rí tiẹ̀ ṣe. Mo ní kó rí tiẹ̀ ṣe níbi àdúrà. Mo ní kó rí tiẹ̀ ṣe níbi àdúrà. Mo ní kó rí tiẹ̀ ṣe. Ò ní gbàgbànú àdúrà. Ò ní wá lásán. Ò ní wá lásán. Aláàánú kó bá kó pàdé ayé rẹ. Olùrànlọ́wọ́ kó dìde sí ọ. Ó yá, kó rí gbàṣẹ. Ó yá, kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Gbogbo agbára kò ṣeé ṣe, gbogbo agbára ẹtì, gbogbo agbára àmúbá, gbogbo agbára ìdènà, ó yá, kó lànà. Kó lùwà kó finá sí. Ìrànlọ́wọ́ kó dé fún ẹ. Ọ̀nà rẹ kó là, kó rí bí ire rẹ lọ. Ọ̀nà rẹ kó là, kó rí àánú rẹ gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Mo ní Olúwa ní òun ó fi àmì hàn láwọn tó sìn òun àtàwọn tí ò sìn. Àmì fún rere kó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ẹ̀nú ayé rẹ sẹ́. Ojí làárọ̀ yìí, Ọlọ́run ló wojú ẹ̀, Ọlọ́run ló gbẹ́kẹ̀lé. Wọ́n ní kó yahoo, olóò yahoo. Wọ́n ní kó ṣògùn, olóò ṣe. Wọ́n ní kó dọ́gbọ́n sí, ó ní àhó tí ó Jésù mò ń dóde. Ẹni tó dóde kó dìde kankan nítorí ọ̀rọ̀ rẹ̀. Lórúkọ Jésù, mo ní kó gba ìrànlọ́wọ́ Ọlọ́run. Ayé rẹ kó gba ìrànlọ́wọ́ rẹ̀. Ayé ọmọ rẹ kó gbà á. Kí ọ̀rọ̀ rẹ kó di ayọ̀. Kí ẹkún rẹ kó dópin. K'Olúwa kó ṣàánú fún ayé rẹ. Gbogbo èèyàn tí ń bẹ níwájú Olúwa láàárọ̀ yìí, ohun tẹ́ ń bá wá kó ní ìyanjú. Ohun tẹ́ ẹ bá wá síwájú ẹni tó ní yín, mo ní kó ní ìyanjú. Ilẹ̀kùn tẹ́ ẹ kàn láàárọ̀ yìí níwájú Olúwa kó ṣí sílẹ̀. Ẹ o, ìrànlọ́wọ́ tẹ́ ẹ béèrè fún, mo ní kẹ́ ẹ rí gbà. Ṣèbó ló sọ pé ẹni tí ń béèrè ní rí gbà? Torí pé ẹ béèrè lọ́wọ́ ẹni tó ní orúkọ Jésù, kẹ́ ẹ rí gbà. Ọ̀nà yín kó là. K'Olúwa kó ṣàánú fún yín. Ẹnu ọpẹ́ kó dé lórí ọ̀rọ̀ yẹn o. Ẹnu ọpẹ́ kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn o. Ẹnu ọpẹ́ kó dé lórí ọ̀rọ̀ yẹn o. Ẹnu ọpẹ́ kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn o. Ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín. Ǹjẹ́ o lè sọ pé Olúwa yóò ṣe mí lóore? Sọ bẹ́ẹ̀. Sọ pé Olúwa yóò ṣe èmi Festus yìí lóore. Sọ dáadáa, sọ pẹ̀lú ìgbàgbọ́. Olúwa yóò ṣe èmi Festus yìí, yóò ṣe mí lóore. Bẹ́ẹ̀ ni. Olúwa yóò ṣe èmi Festus lóore. Yóò ṣe mí lóore ńlá. Olúwa yóò ṣe ọ lóore ńlá. Olúwa yóò ṣe ọ lóore ńlá. Olúwa yóò ṣe ayé rẹ lóore. Olúwa yóò ṣe ọ lóore ńlá. Agogo ayọ̀ yóò dùn nínú ilé rẹ. Agogo àṣeyọrí yóò dùn nínú ilé rẹ. Olúwa yóò ṣe ọ lóore ńlá. Aláàánú yóò wá ọkàn níbi tó wà yẹn. Aláàánú yóò wọ̀ ọ́ wá bẹ̀. Níbi ìgbàgbé yẹn, aláàánú yóò wá ọ wá, yóò wá ọ rí débẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Just put in mind that the prayer continued in the morning by 6. And I said to us Thursday, Friday, in fact, no, on Thursday, I'm not coming on Thursday night, which is, you all know that, but I'll be there in the morning on Friday. So because of a special prayer, I put a flyer there. So because Thursday and Friday, there will be fasting and prayer. But I'm just let us know. I'm seeing how I want you to be a part of it. Maybe because I don't want to encourage, because if I do it, some people just sit down on the internet, but then they will not show up. And I want some people to show up. So that's why. So I don't want to encourage the internet much or come in the afternoon. Because if I put that on, I know some people will just say, "Okay, Pastor ti gbàdúrà nínú orí kéde jẹ́ kí n jókòó léjọ́." So I don't want to do that. Hallelujah. So, but I'm seeing how I want to carry those afar along. Those, remember I said that I want to turn on one G, not the one that they around me, the one around me. No. Hallelujah. So let's see how we're going to do it. Just to maybe I'll put it on during the service, or but I know there's fasting and prayer on Thursday and Friday, and also to lágbára Ọlọ́run. I said it again. Maybe I will put it this week. I will just do it a prayer in the láti wá ní àdúrà. I'm just having this or mi ti ṣe just so láti wá ní aago 12. I keep on having it. So má yà yín lẹ́nu pé mo kàn lè wá láago 12 ní àárín ọ̀sẹ̀ yìí o. I will just show up aago 12 lọ́sàn-án láàárọ̀. And also I've been having it all this while. Ó ń wá, ó ń wá, ó ń wá. Ṣùgbọ́n mi tí gbọ́ràn sí ẹ̀mí ìgbọ́ràn kò wọnú mi. Praise the Lord. Hallelujah. So ní ọ̀sẹ̀ mo kàn lè wá ní aago 12, aago 12 ọ̀sán, and I will pray with you. Ohun tó ló wá fẹ́ ṣe, á dẹ̀ ṣe, èmi ò mọ̀ ẹni tó fẹ́ ṣe. Hallelujah. And also our brother has been putting the number there. You can just, for those in London, by God's grace, I said I've been coming, I'll come this year to us in London to pray along with us. I believe sometimes coming together to pray. And for those in London, also get yourself ready to be there now. Oh, hello. Area abólẹ̀ wà yẹn náà. No, don't say that too. Area tí mo wà rí, ibi tí mi ti wà rí, ẹ máa bọ̀ ń bẹ̀ ni. Praise the Lord. The Lord help us in Jesus' name. Hallelujah. And also those in France, my sister also there in France, you can also get in touch with her by God's grace, just to put the meeting together. Hallelujah. Praise the Lord. And the Lord Jehovah God will strengthen you and uphold you. And also, if you want to be a blessing, support the work of God. Hallelujah. You can do on the paper, you can do on the Zelle, and also for those Zelle and PayPal. PayPal is for international. The Zelle for those in America and Cash Apps for those First Bank, also Santander Bank in London, also just to be of help by supporting the work of God, which I encourage everyone to do. Nobody's forcing you to do that. You give cheerfully to do it. And also I encourage you to do that, to be a blessing to the things of God. And I know Jehovah God will bless you. Mo gbàdúrà lórúkọ Jésù. Ah, ah. Ọwọ́ olóore kó kàn yín. Ọwọ́ aláàánú kó bá ayé yín pàdé. Ọwọ́ olóore kó kàn yín o. Ọwọ́ aláàánú kó bá ayé yín pàdé. Fìlà tó yẹ kó dé sórí, tí ó ju ohun ẹwà fún ọ, mo ní kó Olúwa lọ wá wá fún ọ, kó sì dé ọkọ́dún yìí tó parí. Ìwọ ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Fìlà orí rẹ tó yẹ kó ti dé ọ láti jọ́ yìí, mo ní kí ọdún yìí tó parí nínú agbára àṣẹ Olódùmarè, mo ní kí Ọlọ́run kó wá wá, kí wọ́n gan kó tó mọ̀ kí fìlà yẹn ti dórí rẹ, kí inú rẹ kó sì dùn, kí ayọ̀ rẹ kó sì kún. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you in the morning by 6 a.m., 6 a.m. Eastern Time. God bless you. Bye bye. Thank you. God bless you. Bye bye. Kọ́lọ́run kó yọmi ẹ̀sìn wọn, kó mú ìwòsàn wá àti ìtúsílẹ̀ wá àti ìmúláradá wá láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed. Bye bye.